Inú yín dùn, ẹ̀ ń jó. Wọn ò sọ pé mo gbá customer náà. Ṣé mo gbá customer ni? Ìtí woman tí owó ẹyọ kan yẹn kù yẹn, you suspected that àwọn yẹn sọ náà suspect ìjọ yẹn, treatment yẹn ga ń jọ yẹn, ó ga gan. Bí n bá tún travel out of the country, lórí burúkú kan bá gbé champagne àbí flower orí burúkú kan wá bá mi, máa yìn yín níbọn ni, máa ṣá yín pa ni. 419 setup ni àwọn daddy yẹn, 419 to the core. Èyí ṣe wá ń pè ṣé mọ̀ pé idiot daddy yìí, olòṣì daddy, apààyàn daddy yìí, ta ló bẹ̀rù ẹ? Ta ló bẹ̀rù ẹ? Ẹ ṣáà ìfẹ́ sí yín ajé. You think I will keep quiet? I can face anybody. Who are you? Ta ni yín? Ẹ̀yin olè tẹ́ ẹ̀ lè ṣiṣẹ́ yìí. Jẹ́ fún yín láwọn evidences. Jẹ́ fi lawyer's letter. Ẹ rò pé you think I will not get my money back? Though it can take one year, according to lawyer. It can take 2 years. Wọ́n save mi ni. Wọ́n dẹ̀ tún máa sue yín pé ẹ fún mi ní miserable time. Gbogbo owó táìmì pátápátá lẹ máa san padà. Ìjọ kan lèèyàn ń kú. Ẹ yá wèrè ni. Daddy olè. Ẹ́lá olè. Ajé entertainment olè 419. Ẹ ti ẹ̀ wo èjò orí mi, owó olówó. Mo sọ nǹkan kan fún Ọlọ́run, mo ní àdàbí tí mi bá fáwọn èèyàn ní jíjẹ múmu, àdàbí tí mi bá fáwọn èèyàn lówó, Ọlọ́run fi rékù pa mi. Ó bẹ́tà iye tẹ́ bá ti pín fún Lizzy Anjorin tó leak secret yẹn, ẹ tètè ní kó dá padà. Àjọ máa jà spiritually, àjọ máa jà physically. Ẹ ní wèrè. Turkey is meant for everybody. I'm a resident in Turkey. I'm a homeowner. Ẹ̀yin ò ń ṣe homeowner. Hòtẹ́ẹ̀lì ẹ̀ ń sùn kiri. I will show you all the evidences now. Until ìgbà tí àwọn ọlọ́pàá wá lọ sí ọ́fíìsì àwọn MLAC yẹn, wọ́n lọ gbé CCTV wọn. That's the only evidence tá a rí pé wọ́n kówó fún wọn. Ẹ̀yin ọmọ òṣì tẹ́ ń bá ìlú òyìnbó jẹ́ káàkiri, ẹ̀yin náà lè jẹ́ kó máa block visa fún àwọn other Nigerians. Kò ní dá fún yín papọ̀. Ajé is olè, confirm armed robber. Àwọn ta ni tó o bá ní wèrè, ọmọ ibi tí wèrè ẹnìkan ti bẹ̀rẹ̀ ni. Bó o ṣe gbá o gbájẹ̀bù ní Turkey náà, o gbá Ìjẹ̀bù ní Turkey, jẹ́jẹ́ ní Ìjẹ̀bù ló ń tọ̀ káàkiri tó ní kó máa bọ̀ ní Turkey. Gbogbo owó tó pa òfin ní kọ́bọ̀ tí daddy ò bá mọ̀ nípẹ̀ kò ṣé kò yẹ kó pè ń pò ń gbọ́n kankan. Wọ́n tún wá pẹ́ ní òun ò fẹ́ dá sí i. 55, òun ṣe business $55,000. Àwọn business million million ló máa ń ṣe pẹ̀lú àwọn olóṣèlú. Kò dẹ̀ ní yíyẹ tó bá ti ń gbà wọn, àmọ́ ìpè ó ti gbá èṣù tó ń pè ní Goddess Elizabeth. Tí n bá ta létí, n bá jẹ 5,000 lórí ilé, business class mi lọ sí Turkey is 2,000 plus. Ẹ̀yin olè dédé yìí àti kìíní àtẹ̀kejì, kò sí ẹnì kankan tí ó ní kí n mọ́ rìn ní Istanbul. Kò sí ẹnì kankan tí ó ní kí n mọ́ talé ní Istanbul. Ẹ̀yìn ìgbà yẹn mo ṣẹ̀ṣẹ̀ wá ra ilé ní 2 weeks ago. Ẹ wo date ẹ̀, ó nìyí. Mo ṣẹ̀ṣẹ̀ wá padà sọ́dọ̀ àwọn tó wọ́n yẹn. Mo ṣẹ̀ṣẹ̀ wá padà torí àárín one week ní title deed wọ́n jáde. Ó lè Koko Zaria gbogbo yẹn ṣe tẹ̀dó àdùn etí mi. Ìyẹn kan sọ pé òun fẹ́ pè mí pé àwọn àní àwọn guys burúkú. Ẹ wá ń da flower. Ara àwọn evidence owó mo fẹ́ fi hàn yìí o. Àwọn olè Ọlọ́run tó rí, mo sọ fún yín pé mi ò jogún nǹkan kan lọ́wọ́ ìyá àti bàbá mi. Ìrọ́kùnrin fún mi lówó rí mi, ìrí bàbá ẹ̀ ọkọ bá mi tọ́jú ọmọ rí. Sísì ni mo mú lórí social media. Ọlọ́run tó ṣe millions fún mi yóò ṣe tójú bẹ́ẹ̀ lọ.
I don't give up. I don't give up. I don't give up. Bí ẹ rò pé mi ní lè sọ lórí social media, ẹ yá wèrè ni. Tẹ́ ẹ bá dọ̀là ń kọ́. Ok. Ẹ máa wọ evidence tó ń mú jáde o. Ìgbà tí mo pọ̀ ọlọ́pàá sí wọn lélẹ̀. Jẹ́ kí n fi gbogbo kinní hàn yín. Ọlọ́run ló ní pé kí mo sọ wípé kámẹ́rà ó pọ̀ ní Turkey gan. Kámẹ́rà yẹn làwọn ọlọ́pàá wọ́n lọ ní police station ìjọ yẹn, wọ́n arrest Emilak, wọ́n di wọ́n gbé bá wa bọ̀. Case yẹn ó lè má yà. Downfall of a man is not the end of his life. Kíkọ́ pé ká ní mo jọ́ mọ bí ọmọ Davido ní ìsìn, màá wò pé bàbá mi ò léèyàn kankan, màá tún fi kún iṣẹ́ ọwọ́ mi ni. Ọlọ́run tó mú mi láti zero tó sọ mí di something, mo ní gbẹ̀kẹ̀lé nínú ẹ̀hìn. Ẹ̀jẹ̀ fi kìíní hàn yín. Kò mọ̀ pé mi ti pe àwọn oní ṣẹ́ẹ̀rì lẹ́yìn tó gba 60,000 ẹ̀gbọ́n lọ. They are looking for another house for right now. We did mistake that day. We should have gone for the house. Mo rẹ́rìn mi sọ̀rọ̀. Nígbà tí mi wá lọ ṣe yí mi lọ́dọ̀ dentist, mo wá yàbẹ̀ wípé ilé tí a wá wò lánàá, wọ́n ní ẹ ti tà á. Wọ́n ní ta ló sọ bẹ́ẹ̀? Mo ní Ella àti Agéni pé ó ní wọn ọ̀pá wọn páwọn ò ta nǹkan kan. Èbí tó wá gọ̀ kí tó fẹ́ mú mi lọ bòmí àgé abáyọ tó fi láṣọ lọ́rùn ibi tí mò ń ṣe shopping fẹ́ tó ìwọ ló mú mi lọ bá wọn dáadì. Ẹ wá ló lulẹ̀, mi ò lulẹ̀ o, mi dẹ̀ lè lulẹ̀ láéláé, ó rí bẹ́ẹ̀ ni. Ah, Ọlábànjí, ẹ ló Ọlábànjí.
Hello.
Ọlábànjí jẹ́ bọ́ mọ̀ nípa ọ̀rọ̀ yẹn.
Hello ma. Hello mummy.
Mo ń gbọ́ ẹ, Ọlábànjí.
Mo máa san 500,000 fún yín sìn. Mo máa fún yín 500 nísinsìnyí.
Ó di 1.5. Ó ṣe ọkọ mi o, ó ṣe ọkọ mi. Àbẹ́ ẹ ṣé wọ́n fi irú nǹkan báyẹn wá ń yọ èmi tí mò ń fáwọn èèyàn lówó lórí social media, ó bá mi kò bàjẹ́ náà. Màá gbogbo yìí tẹ́ ń pè yẹn, màá sẹ́ ẹ wá sórí WhatsApp mi, màá send ẹ̀. Nàìjíríà account wà ẹ tí bá fẹ́ gba ti Dublin ó wà ń bẹ̀. Àwọn èèyàn ẹ mọ̀ pé àwọn èèyàn máa fẹ́ mi lówó, èmi ẹ̀ ń pa àwọn èèyàn tó ń ṣe ṣọ́ọ̀bù fún wọn náà. Èmi fáwọn èèyàn lówó lórí Facebook ní náà. Ṣé rí pé ẹ ṣe ra yín? Mo ní ọmọ lẹ́yìn, mo lérò lẹ́yìn. Hello.
Hello, ma.
Ẹ kalẹ̀.
Ẹ máa send $100 sí yín sí.
Ẹ ṣe, mo dúpẹ́. Láti Amẹ́ríkà, máa send gbogbo ẹ̀ sí yín. Tá a bá da $100, woman London yẹn á gbowó ẹ̀ padà. Mo ti bọ́ nìyẹn. Ẹ ṣe, mo dúpẹ́, mo dúpẹ́ bá ìyá mi, máa send ẹ̀. Ẹ ṣe, mo dúpẹ́. Bí 30 people bá dá $100, owó woman yẹn á pé. Because ọ̀rọ̀ yẹn mo fi lọ ọ̀rẹ́ mi lọ́rẹ́ Martins oní ká má sọ, ọ́ máa fi wá ṣe yẹ̀yẹ́ o. Mo ní sọ̀rọ̀ pé wọ́n ti ń ṣe update already ni. Oh, hello. Ẹ káalẹ́ láti Amẹ́ríkà.
Analysis ẹ fún mi pépà ẹ.
Máa fún yín pépà mi. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ̀ náà mo máa send bá ti bẹ́ẹ̀ ṣe pé wọlé, màá máa send ẹ̀ sí bá ti ṣe tán.
Ẹ send ẹ immediately sọ.
Ok ma.
Fóònù mi wá.
Àwọn ará Nàìjíríà gan pè ìtòfìdá kéèyàn máa ṣoore nìyẹn. Àwọn ọjà láwọn ajé yìí o, mi ì tí ì rí lẹ́gbàá tí mo fi mo ta wọ́n lọ́rẹ̀ 3,500 from my pocket. Mo ní ẹgbà kò mọ shopping tí mò ń ṣe fún yín, ibi lè gbé trabayé, wọ́n á sanwó olówó padà. Mí ìlè lulẹ̀ kàkà kílẹ̀ dí ilẹ̀ ẹ̀ kàn ṣe é rí pé tàṣẹ ṣe ráyé ojú tì yín, torí mi ò lè sọ jáde kẹ́ mọ́ bá fi mí ṣe yẹ̀yẹ́ náà ni mo dẹ̀ ti sọ.
Ojú òní ti goddess.
Àmín o.
Ojú tí yìí tì. Ẹ send the information, ẹ pin ẹ mà.
Ok.
Pin ẹ mà.
Ok. Ẹ ṣe ra yín, ẹ bẹ̀rẹ̀ sí ń pariwo wọ́n ti lù jìbìtì o, 100,000 o, wọ́n ti lù jìbìtì. Èmi mọ̀ pé tí n bá pariwo fún mi, ewé wọn á dáa fún mi. Lọ́rẹ́ Martins mama, even gan Yínká, yèyé Yínká, àjọsọ̀rọ̀ yẹn gan, ó ní wọ́n á fi yín ṣe yẹ̀yẹ́. Mo ní wọ́n ti ń ṣe already. Hello.
Hello, mummy.
Báwo ni ṣílẹ̀?
Hello, mummy. Yes, ma. Màá send owó náà sí account yín náà ma.
Yóò rí olórí burúkú àwọn ẹrú Àbíkẹ́, ó wá comment, ó ní màmá gbàgbé, ó ní kí n gbàgbé òṣìpọ̀ owó yẹn ti lọ, but wọ́n ti dá padà. Ó tún wá sórí platform mi, Àbíkẹ́, ó ní kí n gbàgbé kí wọ́n ti gbá mi, and so forty fucking war. It's not the end of my life. Mò ń ṣoore, màá róore gbà. Ẹ ló jàre.
Mo ti mo ń type látẹ̀ nǹkan pé kẹ́ pin account mà, ẹ pin account, ẹ pin account.
Ǹtí ẹ̀ mọ̀ bí n ṣe cross ẹ̀ over, máa cross ẹ̀.
Ẹ̀wẹ̀ ní ni wọn ò haters ò lè fi ń ṣe yẹ̀yẹ́. Èèwọ̀ ni mà, èèwọ̀ ni. Mo ń type látẹ̀ nǹkan pé kẹ́ pin account yín. You are very hard working and you are a nice. Ẹ pin ẹni yìí ló ní owó London máa gbowó ẹ̀ padà.
Lágbára Ọlọ́run, mo tiẹ̀ mo lè fẹ́ dá account ẹ̀ gan, kẹ́ bá mi san sínú account ẹ̀. $40,000 lówó ẹ̀.
Ẹ jọ, ẹ send account yín.
So èyí tí London yẹn, màá send account woman yẹn sí, kẹ́ bá mi send sí London nínú account ẹ̀.
Yes, no, kẹ́mọ̀ ẹ fẹ́ kọ́ jẹ́ kó pé lọ́wọ́ yín mà, ẹ jẹ́ kó pé sọ́wọ́ tí yín kẹ́ kó fún.
Ok.
Ẹ jẹ́ kó pé sọ́wọ́ tí yín
Ok, kéésì ọba lọlé. Ok, ẹ ṣé, mo dúpẹ́. Mo léyàn lẹ́yìn torí pé èmi gan náà mi ò ṣe ahun fáwọn ọmọ lẹ́yìn mi. Mo máa ha owó, máa fún wọn 100,000, mo fi lómi ní half a million nínú wọn kó lọ bẹ̀rẹ̀ business. Èyí wá sọ pé mi ò lè ṣubú. Ọlọ́run gbọ́, tí bá ṣubú máa dìde. Kẹ́ ẹ ti mọ̀, ẹ rí pé ẹ ṣe ra yín, ẹ rí miss call 200, 200 yẹn lásán mọ́sán hundred, owó wọn ti pé. Ojú tì yín nínú owó yìí.
Màámi, ẹ send account number yẹn jọ mà.
Ẹ ṣe mà, ẹ ṣe mà.
Yes, ma.
Gbogbo yìí mo máa send ẹ because mi mọ̀ bí mo ṣe máa kó fóònù tá account number mi wà yìí bí yìí ní ìmọ̀ bí mo ebi ò mọ gbogbo kí ni pínpín yẹn ṣe bàtí mi ò tọrọ owó rí. Kí ni tó ń ṣe yín? Ebi kọ́ lẹ fi ń ṣe yẹ̀yẹ́ o, ṣe pé mo ti bọ́ lọ́wọ́ gbèsè. Mo ti ẹ torí 40,000 àkọ́kọ́ yẹn, mo ti bá fi ra lé. Màdẹ́ fi hàn yín, mo ti bẹ́ẹ̀ ni yẹn fi ra lé, tẹnìkan péré ló kù. Ẹ lò ó.
Pẹ̀lú mami.
Ẹ káàsán.
Ẹ wò, ẹ má jẹ́ ká dáwó sí ọ̀dọ̀ woman yẹn. Ọ̀dọ̀ yín ni, nítorí owó yẹn lè lọ pọ̀ ju 40,000 yẹn lọ.
Yìí tún jàjẹ yó, ẹni pé ṣe ra yé, ẹni pé tún jàjẹ yó, yìí tún gbàjọ owó yẹn lọ.
Account yín la fẹ́.
Ok.
Ẹ pin ẹ̀. Ẹ pin.
Ẹ jẹ́ kí n bá lè kúrọ ẹ bí ìmọ̀ bóyá máníjà wà bẹ̀yẹn bá kí n send ẹ̀ sí, kó bá mi send ẹ̀ síbẹ̀. Kí ni tó ń ṣe yín?
Lọ́wọ́ bọ̀ táwọn.
Ṣé mi wá jẹ́ bí olòṣì ní tẹ́ ń fi mí ṣe yẹ̀yẹ́? Ó ti lulẹ̀ o, wọ́n ti gbá o. Lizzy, mi ò lè lulẹ̀.
Kò sí kankan tó máa ṣe yín.
Ọmọ ọdún tó mo ti kẹ́gbẹ́ kiri ni.
Ah, ẹ bá bọ̀d. Kò sí kankan tó máa ṣe yín, màmí.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ọ̀gá ẹ̀kọ́ ló ń wọlé, mo fẹ́ tà láti ẹ lò.
Hello, ma.
Ẹ kásílẹ̀.
Èmi náà máa send $100 sí yín mà.
Ẹ ṣé, àdúpẹ́ gan o. Ẹ ṣé o, mo tún ti dolówó étàsí o.
Wọ́n tó ń blow laugh lórí program mami yẹn, ó máa ṣòfò.
Àmín, àmín.
Ó tó nǹkan téèyàn lè máa rẹ́rìn sí ni. After all,
Ẹ wọ́n ń wá ṣubú mi ni, mi ò lè ṣubú. Mo léyàn lẹ́yìn, mo láwọn sálẹ̀ wọ ṣàṣòlówó lẹ́yìn, mi ò lè ṣubú àfi tí n bá láhùn.
Ẹ má dá wọn lọ. Ṣé ẹ sábà
Ṣe bo ní tí Àbíkẹ́ náà wá comment, tó wá comment, ó ní wọ́n ṣáà ti gbá ẹ no matter what, wọ́n máa gbá mi ńkọ́? Ṣé wọ́n gba business? Ṣé tí business mi ti pa ni?
Wá ti ẹ̀dùn wípé there is evidence tẹ̀lé tẹ̀lé tẹ́ndà ní court. Tó owó yẹn ò lọ bẹ́ẹ̀ yẹn, kò lọ.
Ẹ ẹ táwọn ọlọ́pàá náà nìyẹn, ẹ wọ́n ti gba gbogbo àwọn kinní yẹn, wọ́n ti kó sínú CD kí n tó kúrò tó rà lọ sí court. Okay, bye.
Yes, ma.
Ojú tí yìí.
Hello, màámi.
Àwọn oṣù ológo tẹ́tẹ́ ń kè, ẹ máa sunkún yín. Ẹ ló jàre, ẹ kalẹ́.
Màámi, ẹ Yínká ló sọ̀rọ̀. Màámi, ẹ pin account yín.
Bẹ́ẹ̀ kí send ẹ̀sẹ̀ kí tó bá ti bá mi ṣe kó wá bá mi pín ẹ̀.
Ok ma, ok, ẹ send ẹ̀ sí mi, màá pin ẹ̀.
Ok.
Yes ma.
Bí ìdẹ̀ fẹ́ sọ kínní, Fàyídà dẹ̀ sọ, ó ní kí n sọ kínní pé àwọn ọmọ ewé pé mo láwọn èèyàn lálá tó wá sí ṣọ́ọ̀bù mi, ó ní ó máa dówó yẹn padà fún mi. Ẹ bèèrè lọ́wọ́ Fàrídà náà. Ẹ lò ó.
Hello, mummy.
Ẹ ká lẹ́jàre.
Ẹ kalẹ́ ma. Ẹ pin account number yín ká ṣe owó sí.
Ẹ ṣe, mo dúpẹ́ mà. Ah, ó dẹ̀ pé mo ti dolówó nígbà tó 200,000. Ọ́bí mi ò lè ṣubú, àní mo sì fún yàn lówó láàárọ̀ aláàárọ̀ yìí náà. Mi ò lè ṣubú, mo ní solid fans behind me, bí ìdẹ̀ gbé bùkátà wà bá wọn. Ó ń dùn yìí lọ́wọ́ pé wọ́n ń dáwó báyìí bẹ́gibẹ́gì.
Hello, hello, ẹ ṣe.
Ẹ send account number yín sẹ́yìn ọ̀kan kó bá yín pin ẹ̀.
Ok.
A lè dáwó sí i.
Ẹ call tó wọlé ò tiẹ̀ jẹ́ ráyè ṣe, màá send ẹ̀ ní ìsìn járe. Fóònù kejì ẹ jẹ́ máa lo fóònù kejì kí n send ẹ̀. Ṣìkìṣìkì mọ́ mi, ṣìkìṣìkì mọ́ mi. Àmọ́ owó yẹn, ìbáṣọdún 2 wọn tó ṣe case yẹn, máa gbowó mi padà. Máa pe woman tí London yẹn gan náà ní ìsìn pé owó ẹ̀ ti pé o. Ojú obìnrin yẹn ní endurance gan o, nítorí ó fojú ara ẹ̀ rí o náà wà ń bẹ̀. Hello.
Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ jọ̀ọ́, bá mi ń bọ̀, ẹ send account details yín sí mi, ẹ send ẹ sórí WhatsApp yẹn jọ.
Ok, ẹ ṣé o. Ah.
Ẹ gbọ́ mà, mo dẹ̀ máa fún yín ní more details nípa ajé torí ó wá sínú inbox tèmi náà, màá send Ẹ send account details yín.
Ó lè ní o. Ok, ẹ ṣé.
Ẹ má worry, mo ti try láti pé immediately, kò gbé call ẹ.
Kò ní gbé.
Ẹ send details yín, ẹ send account details yín.
Ok, bye.
Ṣẹ gbọ́ mà.
Ẹ hello.
Ilé ọba tó ju ẹwà ló kù sí.
Ṣé mo pé ọ̀rọ̀ yìí lọ́rẹ́ Martins aláàní sọ?
Bẹ́ẹ̀ni.
Tó ní mo ti sọ fẹ́ nìyẹn pé bó ti 5,000 màá máa fún díẹ̀ díẹ̀.
Àwọn olówó yẹn jọ lójú.
Ará Dublin kan náà ń pè ẹ́, ó dọ̀yìn tí yín tárára lé. Hello. Ẹ kalẹ́. Ẹ ṣe yìí ti Dublin, ẹ ṣé o. Mo ti gbà, mo ṣe rí i pé kò dá kéèyàn láhùn, kò dá kéèyàn láhùn, kò dá kéèyàn láhùn. Èmi máa ń bu owó fún yín ṣeré lórí social media ni. Ṣe pé mi ò lọlẹ̀? Ṣe rí i pé ẹ fi mí ṣe yẹ̀yẹ́, ó dẹ̀ di odi pẹ̀lẹ́ Lizzy o. Ẹ ló jáde, ẹ kalẹ́. Ẹ kalẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ send account yìí fún mi, màá send £1,000 sí ma.
Owó dé o, ẹ káàsì. Ẹ mọ tẹ ṣàpẹ bẹgibẹgi là ń pè mí, ẹ jẹ́ ń bẹgibẹgi. Èmi náà mo lè kó gbogbo receipt tí mo fi ń fún ọ lówó. Ẹ ṣe máa send ẹ̀ sí i. Ìyá, ẹ jẹ́ kí n pè é padà kí n send account number mi sí orí péèjì.
Okay, all right, okay.
Kìnní yẹn ti ṣẹlẹ̀ láti bí oṣù kan, mi ò lè sọ́kọ́ mọ́ bá fi mí ṣe yẹ̀yẹ́. Ẹ wá ń gbé káàkiri, wọ́n ti gbá o, ó ti lọ lẹ̀ o. Ẹ pẹ̀lẹ́. Hello, hello, ẹ káàsán.
Hello ma.
Ẹ káàsán.
Account tó wà lọ́wọ́ mi yẹn ni Balikisi ló ń sọ̀rọ̀.
Ah, babies gold, gbogbo Àbújá, gbogbo Àbújá.
Èmi ni mò ń sọ̀rọ̀.
Ah, kí call mi ti bojú ẹ ọkẹ Balikisi ti lọ. Ó ti yé mi, ó ti yé mi, ó ti ń tájọ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ kí la sọ pé àní sọ láàárọ̀ yìí?
Wà lọ́wọ́ mi yẹn lẹ́fẹ̀ẹ́.
Máa gbọ́, kí ni mo sọ pé àní sọ láàárọ̀ yìí? Kí la láàní ṣe? Mo ní wọ́n fi kíní yẹn bú mi mú báwo wọ́n ṣe mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní ká má sọ ọ́, ó ní wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́. Ẹ̀gàn dògò ó kájà máa sọ̀rọ̀.
Mummy, Account tó wà lọ́wọ́ mi yẹn ni.
Account tó wà lọ́wọ́ ẹ̀ yẹn ni, tó wà lọ́wọ́ ẹ̀ ni.
All right.
Ẹ ṣe gan.
Okay ma, ó dáa.
Ṣẹ́rẹ́ mo tó ṣẹlẹ̀, ẹ bá mi pin phone number mi, ẹ bá fẹ́ gba account, torí Lizzy mi ò trust ẹ̀, kó má lọ máa fi straw kó máa fa owó tó yẹ yín. Ẹ jẹ́ kí ẹ bá mi kọ phone number mi, +353. Lọ́rẹ́ Martin ti pledge owó sí bíbá yìí, 10,000. Ó sì ti ní mọ́ sọ. Ẹ pé ẹ bá ń sọ jù bẹ́ẹ̀ lọ, ẹ double mi pẹ̀lú $1 million sí. Mo tún wá sórí rè. Ọlọ́run ti nu omi gé mi nù.